Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí jákèjádò àgbáńlá yìí tẹ̀tí náà fàní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló dé sójú ìwòran yín àti sétí ìgbọ́yín lórí ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó sì yọ nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti kéde bíbẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí àwọn ènìyàn tí wọ́n fi ẹ̀sùn ṣíṣe àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí àti àwọn Fúlàní ajínigbé. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ń béèrè fún àtúntò àti àtúnṣe bí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣe bọ́wọ́ lu ṣíṣe àgbékalẹ̀ àjọ tí ó ń rí sí ìdàgbàsókè apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom ti pàdánù ìyàwó rẹ̀ sọ́wọ́ ikú. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní ti gbé bọnu bí gbajúgbajà òṣòwò kan tí wọ́n ń ṣe lórí ẹ̀rọ ayélujára lẹ́yìn tí wọ́n pè ní Hamster Kombat tó já wọn sí kólóbó. Àwọn méjì ti gbẹ́mìí mì nínú ọdún eégún eléyìí tí ó wáyé ní ìpínlẹ̀ Enugu látàrí ìkọlù tó ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ eléégún ọ̀hún. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń rí sí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yún tàwọn ọmọ ogun ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ lórí gbogbo àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn bí wọ́n ṣe ń ṣe àtìlẹ́yìn àti àgbélárugẹ àwọn agbésùmọ̀mí, pàápàá jùlọ àwọn agbésùmọ̀mí tí wọ́n ń da apá àríwá ìwọ̀ oòrùn ilẹ̀ wa láàmú. Ẹni tó jẹ́ adarí fọ̀rọ̀ ìgbéròyìn jáde fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà yan ọ̀gágun Edward Buba, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí fún àwọn akọ̀ròyìn nílùú Àbújá ní ọjọ́bọ̀ Thursday nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ ẹ̀ náà ló sọ pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí gbogbo àwọn ẹ̀ka tó kàn àti gbogbo àwọn ènìyàn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí. Ìgbésẹ̀ yìí náà ló ń jẹyọ jáde lẹ́yìn ìgbà tí wọ́n nàka àlébù sí ẹni tí ó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdáàbòbò tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Zamfara yún Bello Matawalle. Nígbà tí gómìnà tí ń bẹ lórí àlééfà Dáúdà Lawali tó nàka àlébù sí wípé òun gangan báyìí ní í ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí. Ẹ̀wẹ̀, lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ yìí náà ni Bello Matawalle ti jáde tó ti ń sọ pé kí Dáúdà Lawali kó fi Kùránì búra wípé òun lọ́wọ́ nínú ṣíṣe àtìlẹ́yìn fáwọn agbésùmọ̀mí. Ní ìfèsì, Lawali náà ni ó ti búra wípé òun yóò fi àwọn fọ́nrán eléyìí tí ó dàbí ẹ̀rí máa jẹ́ nìṣó láti lè fi hàn wípé lóòótọ́ ni àti lódodo ló ń ṣe àtìlẹ́yìn fáwọn agbésùmọ̀mí, tóun sì ti sọ ọ̀rọ̀ rẹ̀ fún ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò àti sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, tóun ti sọ ọ̀rọ̀ rẹ̀ létí wọn. Bùbá ti wá sísọ lójú rẹ̀ fún àwọn akọ̀ròyìn wípé iṣẹ́ ìwádìí ti ń lọ lórí gbogbo àwọn tí wọ́n nàka àlébù sí àti gbogbo àwọn tí ó ṣeé ṣe kí wọ́n máa ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí tí wọ́n fi ń pọ̀ sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nínú ìjókòó àwọn aṣòfin àgbà lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí ni wọ́n ti bọwọ́ lu ṣíṣe àgbékalẹ̀ àjọ tí yóò máa rí sí ìdàgbàsókè apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa ìyún tilẹ̀ Yorùbá, tó sì ti wọnú òfin títọ́dún 2024 tó ti kà á nígbà kẹta. Ẹ̀wẹ̀, ẹgbẹ́ àwọn Afẹ́nifẹ́re ẹgbẹ́ ilẹ̀ Yorùbá òun náà ni wọ́n ti ń sọ pé àwọn kí àjọ òun náà káàbọ̀, ṣùgbọ́n ohun tí a nílò lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni àtúnṣe àti àtúntò tí wọ́n yóò rí wípé agbára ìjọba àwa ara wa ó délé ó dóko ju dídá sílẹ̀ ilé tí wọ́n fẹ́ da àjọ òun náà sílẹ̀ lọ. Ẹni tí ó jẹ́ ìkan lára àwọn aṣòfin àgbà òun náà tó tún jẹ́ alága fún àwọn ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó yàtọ̀ inú aṣòfin àgbà Kàkà Shehu Lawali, òun náà ló ṣiṣẹ́ lójú eléyìí nínú ìjókòó ọ̀hún náà, ibi tó ti ń sọ̀rọ̀ iná wípé àjọ yìí náà ni yóò fún àwọn tó wà ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa ní àǹfààní káwọn náà kí wọ́n lè máa jẹ ìgbádùn ìjọba àwarawa àti gbogbo àwọn owó tí yóò máa wọlé fún ìrànwọ́ fún àwọn ènìyàn tí àwọn apá àríwá ilẹ̀ wa tí wọ́n ń jẹ láǹfààní. Ẹ̀wẹ̀, àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re tiwa ní àwọn tó fẹ́ àtúnṣe àtúntò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyàwó gómìnà ìpínlẹ̀ Akwa Ibom yún Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, Olùṣọ́àgùtàn Umo Eno, ìyàwó rẹ̀ arábìnrin Patience Umo Eno, òun náà ni ó ti jáde láyé. Àtẹ̀jáde ọ̀hún náà ló ń tọwọ́ ẹni tó jẹ́ alámòjútó yún kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn Ini Ememobong, òun náà ni ó kéde ìpè arábìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Akwa Ibom náà ló jáde láyé ní òwúrọ̀ ọjọ́ Ẹtì Friday òní yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún náà ṣe jáde wípé arábìnrin ìyàwó gómìnà ọ̀hún náà ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn ní ọjọ́ 26 oṣù tá a wà nínú rẹ̀ yìí, kó tó di wípé eléru oṣùgì tó jáde láyé sí ilé ìwòsàn kan. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti wá fìdí ẹ̀ múlẹ̀ bí àwọn mọ̀lẹ́bí rẹ̀ bí wọ́n ṣe gbé ìròyìn ọ̀hún náà jáde. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Akwa Ibom náà, Olùṣọ́àgùtàn Umo Eno, ló dúpẹ́ fún lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dúró tì í fún àdúró tí mọ̀lẹ́bí rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìjákulẹ̀ ti dé bá látàrí àwọn owó orí ẹ̀rọ ayélujára eléyìí tí wọ́n ń ṣokòwò pẹ̀lú rẹ̀ gbajúgbajà ti ìkànnì tí wọ́n pè ní Hamster Kombat, èyí tí ó wáyé ní bí oṣù mélòó kan sẹ́yìn, tó fi bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gba fóònù ìléwọ́ wọn pẹ̀lú ọwọ́ kan tàbí ọwọ́ méjì tó lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ti lórí ìfọ́nrán lérògbà láti sọ ara wọn di ẹni tí yóò bẹ̀rẹ̀ sí ní máa ní bílíọ̀nù àti mílíọ̀nù nínú àpò ìṣúná wọn. Ẹ̀wẹ̀, bí wọ́n ṣe kéde títa àwọn hóró kọ́yìn eléyìí tí wọ́n ní lórí ojú òpó ọ̀hún náà lọ́jọ́bọ̀ Thursday, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní san fún wọn pẹ̀lú $1 tàbí $2. Wọ́n ti fi àkọọ́lẹ̀ náà ti fi wọ́n wípé ẹni tó gba owó tó pọ̀ jù ní $4 tàbí $7 lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti sẹ́mi lé irú eléyìí láti sọ wọ́n di ẹni tí yóò ní mílíọ̀nù bílíọ̀nù àti láti di ẹni tí yóò ní ilé ara rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ pé ní oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí náà ni Hamster Kombat náà wọ ọwọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe eléyìí. Àkọọ́lẹ̀ fi hàn pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ní mílíọ̀nù mílíọ̀nù nínú àpò ìṣúná Hamster Kombat tí wọ́n, ṣùgbọ́n tó padà wá já sí $1 tó pọ̀ jù ní 7. Ìjọba ìpínlẹ̀ Enugu náà ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí ìjà tó bẹ́ sílẹ̀ látàrí àyájọ́ ọdún eégún eléyìí tí àwọn ènìyàn ṣe ní agbègbè ọ̀hún náà tó gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn méjì kan. Ọdún eégún orí òpà èyí tí wọ́n ṣe ní agbègbè Nsukka tó súnmọ́ ìtòsí fásitì Nsukka tí ń bẹ níjọba ìbílẹ̀ Nsukka ní ìpínlẹ̀ ọ̀hún náà ni ó ti ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ alámòjútó fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀, ìdàgbàsókè agbègbè, ìdàgbàsókè àti ìfinijoyè ní ìpínlẹ̀ ọ̀hún náà, Olóyè Òkè Ògbódò, ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde nígbà tó bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Ẹtì Friday òní yìí ní ìpínlẹ̀ Enugu. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló sọ pé ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà ló ti ń rí wípé ètò ààbò ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní agbègbè ọ̀hún náà, tí àwọn sì ti pé gbogbo àwọn olórí ẹlẹ́sìn egúngún ọ̀hún náà àti ẹni tó jẹ́ alákòóso fún agbègbè tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀ láti lè rí wípé gbogbo nǹkan ó padà bọ̀ sípò, tí wọ́n sì ti pè wọ́n láti wá gbẹ́jọ́ lórí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó fi léde wípé àwọn agbègbè tí ìdàrúdàpọ̀ ṣẹlẹ̀ ní àsìkò ìjà ọ̀hún náà ní agbègbè Nguru, Nsiaku, Ẹ̀chara, Enru, Ẹ̀dẹ̀ Ezema, Igiawu àti Omoyo. Gẹ́gẹ́ bí Ògbódò tó ti sọ nígbà tó sọ pé ẹni àwọn tí ìṣẹ̀lẹ̀ náà tó ṣojú rẹ̀ náà ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ náà ni ó nágbára pọ̀ débi wípé àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí nínú pàápàá búra. Ó wá ṣiṣọ́ lójú rẹ̀ wípé gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, Gómìnà Peter Mbah, ló ti pa aláṣẹ fún ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún náà láti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí tó tó àti bó ṣe yẹ, wípé ẹni tí àdéhùn àbàjẹ́ ọ̀hún náà tó bá ṣẹ mọ́ lórí náà ni wọn yóò fi ojú rẹ̀ kó àtà òfin.
Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa kàn sí wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Ẹ follow, ẹ share, ẹ comment lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22. Lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Fún ìpolówó ọjà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Yóò ṣe Olúṣọlá Oyènẹ́kan lóní ìròyìn yín. Ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí wa. A kú òpin ọ̀sẹ̀.
Audio Jungle.